الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ẹ jẹ́ àjọ kéwú náà.
بسم الله الرحمن الرحيم.
سلام على إبراهيم.
سلام على إبراهيم.
كذلك نجزي المحسنين.
كذلك نجزي المحسنين.
إنه من عبادنا المؤمنين.
إنه من عبادنا المؤمنين.
Bẹ́ẹ̀ bá máa gé ẹ jẹ́ àjọ kéwú náà.
إنه من عبادنا المؤمنين.
الذين كفروا بغيظهم لم ينالوا خيرا وكفى الله المؤمنين القتال وكان الله قويا عزيزا.
ورد الله الذين كفروا بغيظهم.
Mi ọ̀tá tiẹ̀ tá a fẹ́ káráyé ṣe tá a fẹ́ káráyé lò Ọlọ́run ṣàgbé wọlé wọn.
لم ينالوا خيرا.
Àwọn tí Ọlọ́run bá fún lágbára nínú ayé tọ́ ni a máa wá da ayé láàmú ká máa wá da ayé rú. Ọlọ́run má ṣàgbé wọlé ké wọn.
لم ينالوا خيرا.
Ọ̀tá nulẹ̀, ọ̀tá tìta, ọ̀tá àárín ọ̀rẹ́ àti àárín ará, Ọlọ́run má ṣàgbé wa lékè wọn. Ọlọ́run má ṣàgbé wa lékè gbogbo wọn.
لم ينالوا خيرا.
Àmàrà sọ ìwọ Ọlọ́run ọba nìkan ló lè sọ wa níbi tá a ti máa ra sọ tá a lá máa ra sọ níbẹ̀ àti ibi tá a ti máa ra sọ ìwọ Ọlọ́run ọba akóra wa lé ọlọ́wọ́ má ṣà sọ wa Ọlọ́run.
وكفى الله المؤمنين القتال.
وكان الله قويا عزيزا.
وكان الله قويا عزيزا.
وكان الله قويا عزيزا.
وكان الله قويا عزيزا.
Àwọn dúpẹ́ fún Ọlọ́run. Adúpẹ́ fún Ọlọ́run lórí oore tó ṣe. Kí lóore náà? Àwọn kan bẹ tá a jọ sùn lálẹ́ àná táwọn ò sí mọ́ lónìí. Àwọn kan bẹ tílẹ̀ jọ mọ́ bá wa láyè, àmọ́ tílẹ̀ ò sú bá wọn bá ti wà yìí. Àwọn kan wá ń bẹ ilẹ̀ sú bá wọn, àmọ́ àjẹ́ káwọn lálàáfíà àti sọ pé àwọn ò ṣe dáadáa. Àwọn kan wá ń bẹ nú ayé tó ṣe wípé àlàáfíà ń bẹ, ẹ mọ wọ̀ọ́rọ́ Ọlọ́run o. Àwọn kan ń bẹ àjẹkìlẹ̀ ó má bá wọn. Àwọn kan ń bẹ àjẹkìlẹ̀ ó sú bá wọn. Àwọn kan wá ń bẹ ilẹ̀ má bá wọn, ilẹ̀ sì sú bá wọn, àmọ́ àjẹkàlàáfíà máa bẹ lára wọn, àwọn ń bẹ nulẹ̀ wọn.
الله.
Àwọn kan wá ń bẹ tó ṣe wípé àlàáfíà ń bẹ lára tiwọn, ilẹ̀ sì má bá wọn, ilẹ̀ sú bá wọn, àmọ́ àjẹsí nínú ilé wọn.
وكان الله قويا عزيزا.
Àṣẹ gbogbo kò tọ́ bá wà nínú ayé tọ́ bá bára rẹ̀ ń bẹ̀, ọpẹ́ ni ó máa dá.
وكان الله قويا عزيزا.
Bẹ́ẹ̀ bá bí ẹlòmíì, ní tí ó máa wí ni pé ìlú ni òjò dúpẹ́ fọlọ́wọ́n ọba rẹ̀, ìkọ́lé ni òjò dúpẹ́ fọlọ́wọ́n ọba rẹ̀, àwọn ẹgbẹ́ mi ti ra mọ́tò, èmi ò ríra ni òjò dúpẹ́ fọlọ́wọ́n ọba rẹ̀, aláfíà ti ń bẹ lára rẹ̀ tó ń gbé kí n kọ́.
وكان الله قويا عزيزا.
Àmọ́ ká má lọ bẹ̀ púpọ̀ kó máa di pé ọ̀tọ̀ ní tá a fẹ́ wí, ọ̀tọ̀ ní tá a lọ.
وكان الله قويا عزيزا.
Àwọn wa ń jókòó yìí níjẹ̀ẹ́jọ́, à ń sọ̀rọ̀, à ń ké súrátù Yásìn àwọn ọmọ kéwú. Àwọn ọ̀rọ̀ tí súrátù Yásìn tí wọ́n ti ń sọ̀rọ̀ nípa fún wa, tí ń bá wa sọ ìṣẹ̀wọ̀n àfa yìí, ọ̀rọ̀ tí ń bá wa sọ, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ kéwú Àákàn ké Súrọ́tù Yásìn ni ọba tí ń lòdì ọba tí mú fọ́sílẹ̀ àsìmù dání.
Àbá ti ké mẹ́ta mẹ́ta.
Àní Súrọ́tù Yásìn kọ́líbùlù Kùránì ó yẹ máa ké. Ẹlòmíì àdásẹ́nu ẹ̀rọ, ẹlòmíì ọwọ́ ni ó máa fi ka Kùránì.
A sì ké márùn-ún fún wọn.
Kò sì mọ̀ túmọ̀ rẹ̀.
الله.
Kéèyàn sì mọ̀ túmọ̀ ti ń wí. Ìtún máa ń mú àdúrà gbà. Ìdí tí ó fi má àdúrà gbà ni wípé ọkàn rẹ̀ ó rọ̀ mọ́ pé àdúrà tí ń ṣe yìí ó wọlé púpọ̀.
الله.
Àwa kéékéwú débi wípé làkọ́dí haqqal qawlu.
على أكثرهم فهم لا يؤمنون. لقد حق القول.
Kéwù ta kọ́ ẹ̀kọ́ ta kọ́ lára bọ́lú àti àgbáyé lu o.
على أكثرهم فهم لا يؤمنون.
Ọlọ́run ní ìrẹ́ Muhammad àtàwọn tí mo rọ̀ sí ìtàgbà fún rẹ Ọlọ́run tàgbà fẹ́mi Ọlọ́run ọba lára rẹ nì.
الله.
Jóyè wá sọ̀rọ̀ fún wa nípa àwọn kèfèrí nì. Àwọn tá a gba èmi Ọlọ́run ọba gbọ́ sọ̀rọ̀ fún wa nípa wọn.
لقد حق القول.
Sọ fún wọn pé pàápàá èmi Ọlọ́run ọba, ìyà èmi Ọlọ́run ọba ti di dandan lórí àwọn táláwọn ò ní ṣe tèmi láyé.
على أكثرهم فهم لا يؤمنون.
Àwọn tó ṣe pé òòṣà bàbá wọn tí bàbá wọn fi í lẹ̀ lágbájúmọ́ eégún bàbá wọn, òun ni wọ́n gbájúmọ́. Ẹ̀sìn tábàlára bàbá wọn, òun náà gbájúmọ́ tá ń ṣe wọ́n fi Ìsìláàmù wọ́n fi í lẹ̀. Tánà Muhammad sì jọ yé wa wípé kullu mawludin yuladu ala fitratil Islam.
صلى الله عليه وسلم. الله.
Kullu mawludin yuladu ala fitratil Islam.
الإسلام.
Gbogbo ọmọ tí ń wáyé yáyá, gbogbo ọmọ tá a rí tí wọ́n ń bì ní àtẹ̀mí àti ẹ́, àtàwọn bàbá wa, àtàwọn tá tún bọ̀ wáyé tàn tí ì dé, àtàwọn tá ń sunrun wọn lọ́wọ́, àtàwọn tá sẹ̀ sunrun wọn lálẹ́ yìí, gbogbo wọn yáyá yuladu ala fitratil Islam, lójú ọ̀nà Ìsìlámù ni gbogbo wa gbà wáyé.
لقد حق القول.
Kò anabi wa dákẹ́, anabi ní illal abawayhi yu'awwidanihi aw yunassiranihi aw yumajjisanihi.
الله.
Anabi ní bàbá tó bá bí ọmọ náà, àwọn òbí tó bí ọmọ náà, ẹ̀sìn tó bá bá lára wọn lòun náà máa ṣe.
لقد حق القول على أكثرهم فهم لا يؤمنون.
Gbogbo àwọn táwa sọ fún ẹ̀sìn Ìsìlámù táwa láwọn ò ní ṣe kákọ̀lì kọ́ọ̀lù, ìyà èmi Ọlọ́run ọba ti di dandan lórí wọn.
على أكثرهم فهم لا يؤمنون.
Wọ́n ti wá wò ó lè pọ̀ tó láyé, àyè wọn ń bẹ nù náà, wọ́n sì wọ náà.
Wọ́n láyè bẹ́ẹ̀ wọ́n sì wọ́n náà wọ́n jìyà wọn.
لقد حق القول على أكثرهم فهم لا يؤمنون.
Ọlọ́run wà láàmọ́lẹ̀ fún Muhammad, Ọlọ́run ní Muhammad má dààmú ara rẹ̀.
Má wàhálà rẹ̀.
Kulluhum la yu'minun. Gbogbo wọn yáyá ò ní gbà.
Wọn ò ní gbọ́ gbọ́.
Wọn à ní gbà ọ́ gbọ́. Ẹ̀yin tá a máa wí náà nígbà àwọn kan náà sọ bẹ́ẹ̀ lọ́jọ́ kínní àná.
Àwọn tó wá síwájú rẹ̀ wí fún wa àgbà.
الله.
Ó tiẹ̀ tó láyè síta wà yìí. Bẹ́ẹ̀ lómi bá bọ́mọ kékeré mi bá ń ṣe wáàsí. Wọn á ní à ìyá rẹ sojú wa náà fífẹ́ ìyá rẹ wọlé.
Wọ́n máa wí fún wa pé á má ṣe tá à ń ṣe yìí mọ́.
Ìwọ lọ́wọ́ adé lọ́wọ́ sọ pé ká má ṣe tá à ń ṣe yìí mọ́.
Wọ́n bí ọ lé wa
Tábà bẹ̀lẹ̀ yìí.
Ta ni bàbá rẹ lẹ̀ yìí?
lọ́wọ́ ni.
Allah.
Gbogbo ayé àlejò ayé ni gbogbo wa.
لقد حق القول على أكثرهم فهم لا يؤمنون.
Ẹ kéwú.
لقد حق القول على أكثرهم فهم لا يؤمنون.
Ọlọ́run wá ní ìrẹ Muhammad.
Sallallahu alaihi wasallam.
Gbogbo àwọn tí mo wá náà nígbà yìí, èé ṣe tí òfin níjà gbà.
الله.
Ṣé kí ni ọ̀rọ̀ lù wọ́n?
Ìdí ni wípé inna ja'alna fi a'naqihim aglalan fahiya illa al-azqani fahum mukmahuna.
إنا جعلنا في أعناقهم أغلالا فهي إلى الأذقان فهم مقمحون.
Dáadáa dúró ń bẹ̀. Wọ́ọ̀dù iná Ọlọ́run nìkan ló tó lo wọ́ọ̀dù ni, ẹ̀dá kan ò tó bẹ́ẹ̀ kó lo wọ́ọ̀dù múra rẹ̀.
إنا
Wọ́ọ̀dù yẹn lọ́dọ̀ àwọn ọmọ akéwù á sọ pé wọ́ọ̀dù jámùwù ni àwa, àbí Ọlọ́run sì ròyìn ara rẹ̀ pé òun nìkan náà lòun bẹ, òun ò pé méjì.
Allah.
Wọ́n ìjẹ́ nìkan lè máa sọ pé àwa. Ọlọ́run jáde pé bàbá máa ń kọ́ là ánà fàlẹ́ ìzàhùwà.
Allah.
Ẹni tó bá sọ pé àwa, àwa bí léèrè pé ìwọ owó.
Ẹnìkan já wa dé.
Àbí ọ léèrè pé ìwọ owó ni. Ọlọ́run ní àwọn Ọlọ́run.
Inna jahalina.
Ọlọ́run ní àwọn Ọlọ́run ọba yín, Ọlọ́run ló tó bẹ́ẹ̀ kó lò ó fúnra rẹ̀. Ó lò ó bí àzọ́mọ̀tì yìí títóbi rẹ̀ wọ́n jàláàlì.
Inna jahalina.
Tó ṣe pé gbogbo tí ń bẹ ní sámà àti tí ń bẹ nù lẹ́lẹ̀, sámà méjèèje àwọn ẹ̀dá ń bẹ nínú ẹ̀, lẹ́lẹ̀ méjèèje àwọn ẹ̀dá ń bẹ nínú ẹ̀, gbogbo ayé bàbá wa parapọ̀ àti tó Ọlọ́run ọba rárá. Ọlọ́run wa ní àwa Ọlọ́run.
Inna jahalina fi anakihim.
Àwọn Haúsá bàbá ń bẹ lọ́wọ́ ọba wọn pẹ̀lú èdè wọn ni Ọlọ́run dá wọn lóhùn. Àwọn Yorùbá bàbá ń bẹ lọ́wọ́ ọba wa, Ọlọ́run dá wa lóhùn. Àwọn Ìgbò bàbá ń pè Ọlọ́run ọba wọn, àwọn Kéńbérì bàbá ń pè Ọlọ́run ọba wọn, gbogbo èdè tí ń bẹ lórílẹ̀‐èdè ayé tó fi ìdórí Lárúbáwá bàbá ń pè Ọlọ́run ọba, Ọlọ́run ọba ń dáhùn. Ọlọ́run ọba yìí ó sì lóhùn nìkan náà ni.
Inna jahalina fi anakihim.
Ọlọ́run ní ìrẹ́ Muhammad, ìdí tí mo fi sọ pé wọ́n nígbà ní pé ja'alina fi ànákì, gbogbo àwọn kèfèrí ni a ti parí wọn, a ti sẹpẹ́rẹ́tì wọn, àwọn tí ó wà àlìjánnà a ti sẹpẹ́rẹ́tì wọn, àwọn tí ó wọ̀ náà a ti sẹpẹ́rẹ́tì wọn.
Allah.
Mo kàn án rán ọ pé kí n láwíjàre ni, torí pé tí ẹ bá ṣàwíjàre ni, ó sì sọ pé lọ́jọ́ àlìkìyámà òun ó máa béèrè lọ́wọ́ àwọn òjíṣẹ́ Ọlọ́run pé ṣé ẹ jíṣẹ́ tí mo rán yín.
Allah.
Tó wá ní èyí sì béèrè lọ́wọ́ àwọn tí mo ránṣẹ́ sí pé wọ́n jíṣẹ́ fún yín àbọ̀n jíṣẹ́ fún yín. Ọlọ́run tó ti wá ṣe gbogbo eléyìí, ó tún ti wá separate pé eléyìí ó wọ̀ ná, kò sí ní tẹ́ ẹ lè ṣe, iná náà ní ọwọ́.
Inna ja'alna fi a'naqihim.
Ja'alna fi a'naqihim. Ọlọ́run ní mo unuki náà nu ọrùn àwọn ọmọ kéwú. Unuk ọrùn. Ja'alna fi a'naqihim. Àwọn Ọlọ́run ọba a fi sí ọrùn wọn. Àgìláàlàn kí wàá ní tí a fi sí ọrùn wọn ṣẹ́kẹ́ṣẹkẹ̀.
Àgìláàlà. Àgìláàlà fahiya ila al-azqani fahum mukmahuna. Àgìláàlà fahiya ila al-azqani fahum mukmahuna.
Ìta ṣe sọ́run wọn yìí ṣẹ́kẹ́ṣẹkẹ̀ tá a wá fi dè wọ́n lọ́rùn, a fi sàmì sí wọn ni wípé gbogbo àwọn eléyìí tá a ti dè mọ́lẹ̀ yìí o, kò sí tẹ́ ẹ lè sọ nínú ọ̀rọ̀ Ọlọ́run tá lè gbọ́.
Fahiya ila al-azqani fahum mukmahuna.
Ṣẹ́kẹ́ṣẹkẹ̀ náà tá a wá dè mọ́ Ọlọ́run àbá wa, àwé débi wípé ó kan ìjàgbá wọn. Àgìláàlán fàáyà ìlà àsìkọ́ọ̀nì zákìnù ìjàgbọ̀n. Ọlọ́ba akẹ́wà Olúwa sí àgbáyé.
Allah.
Wàkàmúlí ìyá tẹ́yìn. Orin tó bí orin ẹja gbàgbé rẹ̀.
Àgìláàlà fahiya ila al-azqani fahum mukmahuna. Àgìláàlà fahiya ila al-azqani fahum mukmahuna.
Òun làbá kan àwọn àbá bàbá rí ọ̀rọ̀ ànábì, ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ ànábì ó sì tẹ̀lé.
Insha Allah.
Àwọn yìí wọn ò kìí ṣe pé wọn ò déédéé gbà. Làbá kan fi ní pé nahanu wal khalaiku kulluna abidun wal ilahu fina yaf'alu ma yuridu ọ̀ kéwú mọ́.
Nahnu wal khalaiqu kulluna abidun.
Kulluna abidun.
Nahnu wal khalaiqu kulluna abidun.
Kulluna abidun.
Kulluna abidun.
Wal ilahu fina yaf'alu ma yuridu.
Wal ilahu fina yaf'alu ma yuridu.
Àṣé àbọ̀ ò gbọ́dọ̀ máa pè é ní dandan fún Ọmọ ènìyàn láyé pé yóò wọ̀ náà.
نحن والخلائق كلنا عبيد.
Àbọ̀ oníwàásí tí ń kéde báyé kò gbọ́dọ̀ jáde lẹ́nu ẹ̀ péyàn kan wọ̀ náà.
نحن والخلائق كلنا عبيد.
Bí wọ́n bá ń sin lọ́wọ́ tó ń sin lọ́wọ́ ọba rẹ lénìí, ó lè di lọ́lọ́ kọ́lọ̀ yí ọ padà kọ́ sí Ọlọ́run.
نحن والخلائق كلنا عبيد.
Àbá tí ń ṣe útúbà tó yẹ pé òun ò ṣe wáàsí ìta, àmọ́ wáàsí orí mímbàrí nìkan náà ni gbogbo wáàsí rẹ tó o bá ń pèèyàn lórí tọlọ́hun, o gbọ́dọ̀ máa sọ pé bẹ́ẹ̀ bá ti ṣe léyìí ẹ wọ̀ ná, bẹ́ẹ̀ bá ti ṣe léyìí ẹ wọ̀ ná.
نحن والخلائق كلنا عبيد.
Àbá ní gbogbo ayáyá lọ́dọ̀ Ọlọ́run ọba àbídùn ẹrú là ń ṣe.
كلنا عبيد.
Àṣé ẹni tí ń ṣe lọ́hùn kò dídí máa ṣe lọ́hùn, Ọlọ́run ló pín síbẹ̀ pé ẹ̀ṣẹ̀ ni wọ́n máa lọ ṣẹ̀ láyé.
والخلائق كلنا عبيد.
Ọmọ ẹni tí ń wáyé tí wọ́n ń ṣe dáadáa, Ọlọ́run kò déédéé máa ṣe dáadáa, kì í ṣe pé òun fúnra rẹ̀ ló yàn án fúnra rẹ̀, Ọlọ́run ló ní tí wọ́n máa lọ ṣe láyé ló máa lọ ṣe.
نحن والخلائق كلنا عبيد.
Àníbọ̀ ọmọ bá ti pé 40 ọjọ́ ẹlẹ́kẹ̀ẹ́ta nínú oyún, nazala malaika, malaika ó wàá sọ̀kalẹ̀ láti wá nu lẹ́nu ẹ̀bùn kan mẹ́rin àbí. Gbogbo tí ó wàá ṣe láyé ibẹ̀ náà láti kọ́ kádàrá rẹ̀.
كلنا عبيد.
Wal-ilahu fina.
والإله فينا يفعل ما يريد.
Wal-ilahu fina yaf'alu ma yurid.
والإله فينا يفعل ما يريد.
Gbogbo ayáyá ìlàhùn fínà Ọlọ́run ọba lórí wa yaf'alu ma yuridu ní tó bá wù ní òsè lórí wa.
والإله فينا.
Ṣètánì tí gbogbo ayé wá ṣépè lélẹ̀ ní ṣebí aṣáájú àwọn màláìkà ní tẹ́lẹ̀.
وإله فينا يفعل ما يريد.
Ṣètánì tá à ń ṣépè lé tá a fẹ́ gbọ́rọ̀ rẹ̀ tá a fẹ́ rí ó sin lọ́hùn ọba ju gbogbo àwọn tá a láǹbẹ̀ láyé lọ́wọ́ tá a sin lọ́hùn ọba lọ.
والإله فينا يفعل ما يريد.
Ó làbọ̀ òtún wá dákẹ́ àbá ní tùdílù wọ́tàdí màǹtàṣáwò mìnàlè wàrà ọlọ́mọba kí wọ́n wúlò ọ̀sẹ̀ àgbáyé.
تضل وتهدي من تشاء من الورى.
Màǹtàṣáwò wàlẹ́sà lálẹ́ ìsáni gàyọ̀ wàlá rúṣìdù.
وليس على الإنسان غي ولا رشد.
Àbá ní tùdílù
تضل.
dọ̀làlì náà nù o.
نعم.
Tó bá wu Ọlọ́run aṣọ àṣìṣe èèyàn lọ́nà ẹ máa wá pè é sójú ọ̀nà pé èé ṣe bàbá rẹ ẹlẹ́sìn ni èé ṣe tí wọ́n ń ṣe Ọlọ́run.
تضل تضل وتهدي.
Ẹ máa sọ fọ́mọ mi gbà bàbá tó bí ọ ṣe bí aṣáájú àgbà nínú ẹ̀sìn èé ṣe tí wọ́n wá lọ jẹ́ àwọn sẹ̀lẹ̀.
تضل وتهدي.
Ẹ máa rẹ́ ẹlòmíì ìyàwó ilé ọkọ rẹ̀ ó jẹ́ àgbà àfà òun ó sì máa lọ fipá máa lọ tẹ̀lé àwọn ẹlẹ́bọ.
تضل وتهدي من تشاء من الورى.
Máa ń tẹ̀sẹ̀ Ọlọ́run lẹ́ni ó bá wù èmi Ọlọ́run ọba ní máa sì lọ.
من تشاء من الورى.
Ó bá wù Ọlọ́run máa gbọ́ o tùdílù a sì yàn lọ́nà wátà àdí a sì fọ̀nà mọ̀yàn máa ń tàṣáwù ẹni ó bá wù.
نعم. من الورى.
Nínú àwọn ọmọnìyàn.
تدل وتهدي من تشاء من الورى.
Bẹ́ẹ̀ bá wà lẹ́lòmíì.
وليس على الإنسان غي ولا رشد.
Sáàlì káyọ̀. Àbá wa ní lísà lẹ́lẹ̀ ìsáàní kò wá kò sí fọ́mọnìyàn láyé.
وليس للإنسان
Alá gayọ́ wàlá.
غي ولا رشد.
Ẹni èmi Ọlọ́run ọba bá sì lọ́nà ẹ̀dá kò tó bẹ̀ láti tọ́ sọ́nà.
وليس على الإنسان غي ولا رشد.
Ibi á ti mà òun lọ ọ̀rọ̀ ẹ̀gbọ́n bàbá ànábì ńgbà tóun fẹ́ kú àbí tí Àná màá mọ̀ wá sọ pé gbólóhùn la ilaha illallah o, sọ pé la ilaha illallah o, sọ kò wá rí wí, kò wá rí wí.
نعم. نعم. تدل وتهدي.
Sọ̀rí, à sọ pé wọ́n bi wá léèrè nínú sàárè bàbá, à sọ pé wọ́n bi wá léèrè pé má rọ̀ búkà wà má dínúkà wà má nàbí. Eléyìí ìbéèrè tó rọ̀ ẹ̀ wá máa kọ́. Dídìrín bọ́ ọ bá rí ojú àwọn màláìkà gbogbo tó lò láyé ọ̀nírí kọ́.
تدل وتهدي من تشاء من الورى.
Ẹni ẹ bá rí tí máa ń ṣe tí ò tẹ́ yín lọ́rùn, àdúrà ní ẹbí tì lẹ́yìn pé Ọlọ́run bá wa tọ́ ọ sọ́nà.
وليس على الإنسان غي ولا رشد.
Ẹni èmi Ọlọ́run bá sì fi mọ̀nà láyé, ẹnìkan ò tó bẹ̀ láti ṣì lọ́nà.
وليس على الإنسان غي ولا رشد.
Ẹni Ọlọ́run bá fi mọ̀nà tọ́nà ti tọ́ ọ sọ́nà, kódà kó ṣe pé bàbá tó bí ẹlẹ́bọ ni, kò sí tán lè ṣe tán lè fi pè sójú ọ̀nà pé wọ́n á ṣe bọ́ mọ́.
وليس على الإنسان غي ولا رشد.
Alukurani ó wà láàmúlẹ̀ fún wa wípé èéṣe táwọn ẹni yóò fi nígbà ní wípé àwọn Ọlọ́run gangan náà láti kà á dàra rẹ̀ mọ́ wọn pé àwọn eléyìí ò sínú ẹni tí ó wà nìjẹ́ náà.
لقد حق القول على أكثرهم فهم لا يؤمنون. إنا جعلنا في أعناقهم أغلالا فهي إلى الأذقان فهم مقمحون.
Jẹ́ẹ̀nì ṣẹ́kẹ́ṣẹkẹ̀ tá a wá so mọ́ wọn lọ́rùn yìí, àti wá gbé e débi ó wá kàn wọ́n níjàgbọ̀n débi wípé bá ti na ọrùn sókèrè, wọn ò rí ọrùn náà gbé wálẹ̀ dépò tán làwọn ò gbọ̀n tẹ̀ wọ́n.
أغلالا فهي إلى الأذقان فهم مقمحون.
Ọ̀rọ̀ Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ànábì ní bẹ́ẹ̀ bá jí lójoojúmọ́, gbólóhùn kan wà tẹ́ ẹ gbọ́dọ̀ máa wí. Gbólóhùn kan ṣe kí ni ó wà tá a gbọ́dọ̀ máa wí. Bàbá agbolúwà sí àgbẹ̀ ọlọ́ba sàlékùn kẹ́ wọn.
Allah.
Wọ́n ní Ànábì wa ní pé gbogbo ẹni tó bá rọ̀ lọ́rùn àti máa ké kúlíyà yọ alikafiruna kò ní kú sí kèfèrí.
Allah.
Kí wọ́n ní gbólóhùn náà? Ànábì ní Allahumma, ẹ̀yà jọ wí.
Allahumma.
A'inni.
A'inni.
Ala zikirika.
Ala dhikrika.
Wa shukirika.
Wa shukrika.
Wa husni ibadatika.
Wa husni ibadatika.
Ànábì ní bọ́ọ̀ bá ń wí lójoojúmọ́, ọ̀ ti kú òun náà tí ó kù sí kèfèrí.
Allah.
Ànábì wa ní kò sójúmọ́ kan tí ì ní wí ẹni atọ́ ẹni àpèlé Ànábì Ọlọ́run o.
Sallallahu alayhi wa sallam.
Sẹ̀pẹ́ tó wáyé pé mi àti ẹni gẹ́gẹ́ bọ́lá ṣe tó fi lọ́kàn balẹ̀ pé a ti forí jẹ ogun ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ síwájú àti tó tún padà ṣẹ̀.
Àti fi ọmọ náà.
Ọlọ́run gbọ́dọ̀ sọ bẹ́ẹ̀ fúnra wa tá à ń bẹ nísìn. Bó bẹ́ẹ̀ sọ bẹ́ẹ̀ fúnra wa tá à ń bẹ nísìn, ayé ó bàjẹ́ jù báyìí lọ. Bẹ́ẹ̀ fọkàn balẹ̀, mo bí àṣà àwọn kan bẹ́ẹ̀ fọkàn balẹ̀, kọ́lọ̀ wá sọ fún wa pé ẹ fọkàn balẹ̀ yìí níbi àjẹyìn má. Ayé ó bàjẹ́ jù báyìí lọ. Alukurani tó wá tẹ̀síwájú. Wajalina min bayni aydihim shadda.
وجعلنا من بين أيديهم سدا.
Ọ̀rọ̀ ní gbogbo ọ̀rọ̀ mi tí mo wá ń tò tẹ̀léra wa kó lè yé yín, mo fẹ́ kó yé yín ni. Ọlọ́run ní kìí ṣe yìí ò nìkan o, kìí ṣe pé mo de ṣẹ́kẹ́ṣẹkẹ̀ mọ́ wọn nìkan. Ja'alna fi aydihim, Ọlọ́run ní mo ti fi gàgá díwájú wọn.
وجعلنا من بين أيديهم سدا.
Ọlọ́run ní mo ti fi gàgá kan díwájú wọn, gbogbo yìí tẹ̀ ń ṣeun ẹ̀ kàn ń ṣe fíìmù wájú wọn ni, kò lè sọ̀kalẹ̀ sọ́pọ̀lọ́ wọn dépò tán rò.
وجعلنا من بين أيديهم سدا.
Wa min khalfihim saddan.
ومن خلفهم سدا.
Ọlọ́run ní bẹ́ẹ̀ kìí ṣe wájú nìkan, mo tún wá ṣe é sẹ́yìn náà, mo tún wá gbé gàgá ni, mo tún wá gbé díẹ̀ yìí wọn náà.
ومن خلفهم سدا. ومن خلفهم سدا فأغشيناهم فهم لا يبصرون.
Kí wọ́n ní gàgá náà? Àgìṣe yìí náà èbìbò kan ni mo fi kọ́ dí wọn. Gbogbo ọ̀rọ̀ èmi Ọlọ́run Ọba, àyàtì èmi Ọlọ́run Ọba, àwọn àmì tá máa fi mọ èmi Ọlọ́run Ọba, àní rí kankan bẹ̀.
فأغشيناهم فهم لا يبصرون.
Nínú Suratul Mulk Baqara tá à ń ké. Ọlọ́run sọ ń bẹ̀ náà. Ọlọ́run ní summun bukmun umyun fahum la yubsirun.
Allah.
Ọlọ́run ní adití ni wọ́n, bẹ́ẹ̀ ṣe wá sí dòní dọ̀la wọn ní gbọ́.
Allah.
Afọ́jú ni wọ́n, bẹ́ẹ̀ fàmì èmi Ọlọ́run ọba àwọn dọ̀la wọn ò ní rí.
فأغشيناهم فهم لا يبصرون.
Ọlọ́run ní gbogbo ọ̀rọ̀ yín, gbogbo wàhálà yín ká lè gbà fẹ́mi Ọlọ́run ọba wa, gbogbo fìtínà yín lórí ká lè mímí Ọlọ́run ọba wa, gbogbo ẹ̀yà yẹn pátá wọn ò ní rí dépò tí wọ́n mọ̀.
فأغشيناهم فهم لا يبصرون.
Bàbá tó bí ọ bó ní ṣẹbọ ni má banújẹ́, àdúrà ni ọ máa ṣe. Ìyá tó bí ọ ní dàyẹrú má banújẹ́, Ọlọ́run ni ọmọ bá bẹ̀. Àwọn ẹ̀gbọ́n rẹ̀ náà tẹ̀lé tọ́lọ́wọ́n ọba wa, Ọlọ́run ọba ni ọbẹ̀ lé wọn lórí, má ṣe pèlè wọn.
فأغشيناهم فهم لا يبصرون.
فأغشيناهم فهم لا يبصرون.
فأغشيناهم فهم لا يبصرون.
Ọlọ́run ní la yubsirun hatta yawmal Qiyamah la yubsirun. Títí tẹ́mi ó fi bọ́ lára wọn, wọn ò ní gbà náà.
لا يبصرون.
Bẹ́ẹ̀ bá sọ fún ọ ní ọmọ pẹ̀lẹ́ wọ́n là kọ́kọ́ àbá àkọ́ àbí kí ni wọ́n ní tiẹ̀ wá lé tó báyìí.
فأغشيناهم فهم لا يبصرون.
Ibi á ti wá dúró rèé.
شاء الله.
Ọlọ́wọ́n ni wọ́n sawa'un alayhim a'anzartahum am lam tunzirhum la yu'minuna.
وسواء عليهم أأنذرتهم أم لم تنذرهم لا يؤمنون. وسواء عليهم أأنذرتهم أم لم تنذرهم لا يؤمنون.
Ọlọ́wọ́n ni sawa'un alayhim. Táwa Yorùbá náà máa ń yá lónìí. Wọ́n ní a ní sàwáwùjọ ni wọ́n, ẹgbẹ́jọ ni wọ́n.
وسواء عليهم.
Ọ̀rọ̀ Lárúbáwá tá a yá lónìí o.
وسواء عليهم.
Ọlọ́run gbogbo àwọn ẹlẹ́bọ̀ wọ̀nyẹn gbogbo wọn yáyá. Ìyà ẹ̀mí Ọlọ́run ọba yóò ṣe déédéé lórí wa.
وسواء عليهم أأنذرتهم أم لم تنذرهم لا يؤمنون.
Ìjìyà ẹ̀mí Ọlọ́run ọba wa yóò ṣe déédéé lórí wa. Àwọn tí ó wọ Jahannama wọ́n wọ̀nú ẹ̀. Àwọn tá wọ làzọ́ yóò wọ̀nú ẹ̀. Àwọn tá wọ òzá yóò wọ̀nú ẹ̀.
وسواء عليهم أأنذرتهم أم لم تنذرهم لا يؤمنون.
O ṣeun.
وسواء عليهم أأنذرناهم أم لم تنذرهم لا يؤمنون.
Bàbá wa ń sọ̀rọ̀ náà. Wọ́n á ní wàhálà wọn ṣe àpọ̀ bá sọ ọdọ́rùn bọ̀ rí ni. Táwọn aróyìn rẹ̀ báyìí. Sọ ọ̀dálì jáná wọn rí ni táwọn fi mọ bó ṣe rí.
Allah.
Àní ọgbádùn ayé náà. Ẹni tí ò bá gbádùn ayé ò lè gbádùn lálẹ́ kìyàmà tá ibi kéwù lọ ti ké bẹ́ẹ̀.
Allah.
Àáfàá wo ló sọ fún ọ bẹ́ẹ̀? Yẹ ẹni tí ò bá gbádùn ayé ò lè gbádùn lálẹ́ kìyàmà. Àbáwọn tá ń ṣe ayé lọ́nà. Ẹ lọ kàtà ní Muhammad, ìgbádùn mélòó la ànábì gbádùn láyé?
Sallallahu alaihi.
Ta ni ó wọ àlìjánnà tá ànábì wọ̀? Ànábì ló 1,000 years ló lò láyé. Gbogbo tó fi lò gbádùn ayé náà láàrin 50 years náà ni.
Allah.
950 tó kù ìyà lórí ìyà ni. Bẹ́ẹ̀ bá wá tó wá ṣe pé bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ti sọ wípé bí yóò bá gbádùn ayé kò lè gbádùn láyé kìyàmà. Bí yóò bá ti gbádùn ayé kò lè gbádùn láyé kìyàmà. Á jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ànábì Ọlọ́run tí ò lówó wọ́n jìyà nù.
Allah.
Ànábì ní odidi ọjọ́ 3 láàbí irú náà nínú ilé wa. Èéfín òru lẹ́kọ̀ọ́ tá a dáná. Dépò tí pọ́ọ̀tù ó lépo. Tí wọ́n wá sọ ṣé àwa sáwà sọ pé ànábì gbádùn débẹ̀ náà ni kò má mà jẹun láàrin ọjọ́ 3. Ọlọ́run wá sọ fún wa nínú Suratul Ghashiya. Ọlọ́run ní hal ataka Hadithul ghashiya.
هل أتاك حديث الغاشية؟
Ọlọ́run bi ànábì léèrè ni. Ǹjẹ́ wọ́n ti wá sọ nípa ọjọ́ àlìkìyámà láti wá gbé wá bọ̀ wọ̀nà wá?
هل أتاك
Fíìmù tí ó ṣẹlẹ̀ lọ́jọ́ àlìkìyámà, ǹjẹ́ o ti rí rẹ Muhammad?
حديث الغاشية.
Ọjọ́ tí bàbá ó máa wu ọmọ rẹ̀ tí ó sì kájú lára ọmọ rẹ̀, tí wọ́n máa fìyà jẹ bàbá, ọmọ ó sì kájú, wọ́n máa fìyà jẹ ìyá, ìyá ọmọ ò ní rí pé ìyá òun náà nà.
هل أتاك حديث الغاشية؟
Wujuhun yawma idhin khashi'a.
وجوه يومئذ خاشعة.
Gbogbo àwọn ẹlẹ́bọ, gbogbo àwọn olóòṣàyàyà, àwọn tá kọtọ lọ́wọ́ bá wa, àwọn tá gbàgbọ́ lọ́wọ́ bá ọ̀kan ṣoṣo ni Ọlọ́run ní lọ́jọ́ náà khashi'a, ojú wọn ìbànújẹ́ ní ó kunú ẹ̀ lọ́jọ́ náà.
وجوه يومئذ خاشعة.
Torí pé Sayyidina Ali karramallahu wajha, ó ní awwalu manzil, àkọ́kọ́ ilé fọmọ Ádámà tó bá ti ṣe ìntìkọ́ọ̀lù kúrò láyé táwa yìí, ó ní sàárè. Àkọ́kọ́ ilé tọmọ Ádámù ó gbé òní sàárè. Èéṣe tí àwọn kèfèrí ó máa fi banújẹ́ lọ́jọ́ náà, òun ni pé láti inú sàárè lé ní kálukú ó ti mọ ibi tó bìlọ́ǹgì sí tó bá.
وجوه يومئذ خاشعة.
Amilatun nasiba.
عاملة ناصبة.
Ọlọ́run ní bàbá wa wọ̀ náà tán, àwọn ọmọ náà nì bàbá wa wọ̀ náà tán, àwọn Ọlọ́run á máa fìyà jẹ wọ́n, ìyà tí ó jọra wọn. Bàbá tó wà wọ̀ náà, wọ́n ámìlà tún wọ́n tún mọ́ wá ṣiṣẹ́ nínú náà náà, á tún máa lò wọ́n ṣiṣẹ́. Ẹ Ọlọ́run o, gbogbo àwọn tó yẹ pé àìsàn àìmọ̀dí ló gbé wọn dínú ọgbà ẹ̀wọ̀n, Ọlọ́run ṣàyọ wọn kò mẹ́.
عاملة ناصبة.
Ẹni tó ṣiṣẹ́ pé tọ̀ kádàrá ló kọ tiẹ̀ bẹ́ẹ̀, Ọlọ́run mọ́sà bá wa yí padà sí dáadáa.
عاملة ناصبة.
Wọ́n ṣe máa ń kó wọn kọjá nì, tá máa ń kó wọn lọ ṣiṣẹ́ nì. Ọlọ́run ní bẹ́ẹ̀ náà làwọn mújírímù nínú iná, á sì máa fi wọ́n ṣiṣẹ́, wọ́n sì tún máa jìyà.
تصلى نارا حامية.
Ọlọ́run ní iná náà yóò mọ̀ wá gbóná, iná gbígbóná. Ẹ dákun, ṣé iná tútù mẹ́tẹ́lẹ̀? Ọlọ́run ní àyíká wà gbogbo ìsẹ̀mí wọn nù náà kìí ṣe nǹkan tó rọrùn.
تصلى نارا حامية.
Tusqa min ayni àníyá.
تسقى من عين آنية.
Ọlọ́run sì ròyìn àlìjánà, ó ní àwọn akérèmọdò kan bẹ́ẹ̀ nù ọgbà àlìjánà, bẹ́ẹ̀ náà ní bẹ́ẹ̀ nù nánà. Àwọn omi táwọn.
تسقى من عين آنية. تسقى من عين آنية. ليس له طعام إلا من ضريع.
Ọlọ́run ní nínú nátà ń sọ yìí ní ìsàláhùn tọ̀ àmù, kò sóúnjẹ kankan fún wọn.
ليس له طعام إلا من ضريع.
Ó sì sọ̀rọ̀ yẹn àlìjánà nínú sóràtù Muhammad àti nínú sóràtù Bakora ọba ń bẹ̀. Ọlọ́run ní tùfáhà, àwọn èso, àwọn samarot, àwọn èso lóríṣiríṣi ń bẹ nù ọgbà àlìjánà. Kódà ọtí ń bẹ lálìjánà tá a mú tó yàtọ̀ sí ìtẹ̀yìn mọ́ra dàda tí ń bẹ láyé. Oyin ń bẹ lálìjánà, wàrà ń bẹ lálìjánà, yìí tó wá parí rẹ̀ làwọn ọmọge ẹlẹ́yin jú ẹgẹ́.
ليس له طعام إلا من ضريع. ليس له طعام إلا من ضريع.
Gbogbo àwọn ọmọ náà kò sójẹ kankan fún wọn nínú náà illa min dọ́rí, àyàfi ìwọ́núwọ̀jẹ̀. Ìmọ̀ bí mo rí o, ṣé mo rí o bá ń pè? Àwọn ọyún tí máa ń sun jáde lára wọn, ètútù ara wọn náà tún máa mu, òun náà ó tún wá gbóná.
إلا من ضريع.
La yusminu wala yughni min ju'i.
لا يسمن ولا يغني من جوع.
Oúnjẹ táwọn ń jẹ yìí la yusminu, kò ní yó wọn.
لا يسمن.
Kò ní àpẹẹrẹ mi bá jẹun nísìnyí, oúnjẹ ò tó oúnjẹ ni pé mi jẹ mọ́, oúnjẹ yóò yó mi.
ولا يغني من جوع.
Gbogbo bó ti wá lè jẹ́ tó náà, oúnjẹ ẹlẹ́gùn náà máa jẹ.
Oúnjẹ ẹlẹ́gùn yìí náà yóò tún wá níná la, kò wá ní ràn wọ́n lóúnjẹ, wọn mọ̀ jẹ́ lágídí náà ni, wọn ò tún ní mọ̀ pé àwọn ò jẹun, ebi ò mọ̀ bẹ lára wọn, wọn ò sì ní yó.
لا يسمن ولا يغني من جوع.
Bàbá ń sọ fún ọ wípé ayé yìí ó nígbà.
Onígbà ọlásìkò.
Ntọ́ ma wí ni wípé bàbá rẹ̀ dọ̀hún rí ni tó dépò tó wá dé wá sọ fún ọ pé bó ti rí rèé.
Lọ kábọ̀ rí.
Àwọn ẹni àná wọ́n pariwo tiwọn. Bàbá wa Alájí àgbà wọ́n pariwo tiwọn. Bàbá Lágége wọ́n pariwo tiwọn. Bàbá wa àgbà Lágbàjì wọ́n pariwo tiwọn. Gbogbo àwọn àfọ oníwàásí wọ́n ń ké tiwọn. Bó bá dojú àlìkìyàmà, àwọn àbí lè pé sá sọ fún yá àbá sọ fún yín.
لا يسمن ولا يغني من جوع. لا يسمن ولا يغني من جوع.
Àdúrà náà ló kù tá a ṣe báyìí.
Àdúrà ló kù.
A ṣàdúrà báyìí. Bí a lo ayé dé, ó yẹ ká máa rántí Ọlọ́run gbogbo ìgbà ni.
Allah.
Especially àwọn tálíkà. Èmi lọ rí jẹ tẹ́lẹ̀ nú ayé. Gbèsè lórí gbèsè náà ni. Ramadana ní ń bọ̀ yìí, àwẹ̀ ń bá wẹ̀ ńlẹ̀ fún wa náà ni. Bá a ti ń yá kàlà sàwùtìsì nígbà ẹni yáwó tó tó fi san gbèsè. Gbèsè kúrò lọ́rùn rẹ̀, gbèsè yí lórí gbèsè náà ni. Èéṣe èéṣe tó rántí Ọlọ́run. Ọjìyà láyé ọtún abẹ́ lọ jẹ tàlìkìyàmà.
عودته لربي علام الغيوب.
Àfọwọ́ àgbàjì.
نفسي في العيوب بجاه محمد.
Nínú Suratul Mulk níparí.
Na'am.
Allahu akbar kabira.
Ẹ̀ṣọ́.
Ọjọ́ tó ti lọ ni. Wàláhi tàtàlá ọjọ́ tó ti lọ ni.
Ọjọ́ ti lọ.
Ẹ̀kọ́ tá a kọ́ lára bàbá wa gbóníwàsí àgbáyé.
Rahimahullah.
Kódà lára àfáà mi bàbá wa àgbà Alimọ̀dírò oníwàsí àgbáyé.
Adamallahu hayatahu.
Bàbá bá kéwú débì kan, bàbá ní ó dà ẹ̀fì yóò lẹ̀.
Ẹ̀fílẹ̀ náà.
Ẹ̀fì yóò lẹ̀. Àmọ́ àdéhùn téèyàn ò ní lè síkà.
Insha Allah.
Kéèyàn má sí i.
Ní ọmọ ṣe.
Ọlọ́run ń júwe iná káàkiri ká lè mọ pàtàkì wípé Ọlọ́run ò mọ̀ ṣeré.
Allah.
Ọlọ́run ò mọ̀ ṣeré. Ọlọ́run ti ń sọ fún ọ wípé gbà fún mi, gbà fún mi tó ọkọ̀ tọ́lọ̀ nígbà ni. Àkókò kan bọ̀ tọ́wọ́ wá gbà lágídí.
Ọgbà túláàsì.
Níjọ́ òun tọ́wọ́ wá gbà lágídí òun wá wúlò mọ́.
Ní bá mọ́.
Bí gbígbà lágídí òun kò wúlò mọ́. Àwọn Ọlọ́run sọ fún ọ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá a sọ fún Fìràwọ́nà. Nígbà tí ń sọ pé amantu bi rabbi Musa wa Harun, pé mo gbà fọlọ́wọn ọba àwọn ọba ní Israẹli àti Musa. Ọlọ́run ní àlẹ́ àn ìsín ló wá yá ọ.
Kò bá má.
Àlẹ́ àn ó wá yá ọ nísìnyí àbí. Bẹ́ẹ̀ lọ́lọ́run sì máa wí fún àwọn tó yẹ pé wọ́n ké fún wọn ọ̀gbọ́.
Allah.
Pẹ̀lú ògùn Ọlọ́run, mo ti ń rí signal lọ́tún lọ́sì. Ee, pọ́jọ́ ti lọ.
وللذين كفروا بربهم عذاب جهنم وبئس المصير.
Ọmọ pé mo sọ pé à á lọ lé.
وللذين كفروا.
Ọlọ́run ní àwọn kèfèrí nì. Àyà kan náà ni ọ̀kẹ́.
وللذين كفروا.
Ọlọ́run ní gbogbo àwọn kèfèrí tá a sọ fún tọ́lá wọn ò ní gbọ́ ni.
وللذين كفروا بربهم عذاب جهنم وبئس المصير.
Rabbihim. Gbogbo ọlá tó lè ní nínú ayé, gbogbo ọrọ̀ tó kójọ láyé, gbogbo òkìkí tó fagídí wá láyé, gbogbo ìjẹ èèyàn tó pa ẹni ẹlẹ́ni lẹ́kún, tó kó ọlá ọlọ́lá tó dà pọ̀ mọ́ tiẹ̀ láyé, gbogbo gbádùn rẹ láyé, á wà darí rẹ sínú náà, ọtí wá di waste product ló wá.
عذاب جهنم وبئس المصير.
Tó bá ti pé Ọlọ́run bá sí gàgà tí ń jẹ́ iná ni, wọ́n bá tiẹ̀ mọ̀ yíò, ṣé bí wọ́n náà ń pẹran léyà ńlẹ̀ yìí.
عذاب جهنم وبئس المصير.
Bọ́ọ̀ bá pẹran léyà, ṣe bá pẹran Ẹlẹ́gbẹ̀ẹ́ lé yín.
Wọ́n sà pa lé yín.
Má sì pa ń lé yín ṣe bọ́ ọ̀rẹ́ kọjá bìkan bìkan ti pa ẹran léyà.
O sì rí bí náà bẹ́ẹ̀ ti ra ọ́ la.
Wọ́n sọ ná sí ẹran tó ṣe ń pé ó dúró déédéé, wọ́n sì sọ ná sí, ó sì kákò.
La ilaha illallah.
Ó ká kò bí ṣíkìn.
Ọ̀rọ̀ àrònú wípé tó bá ṣe pé mi ni mo bá wọ ná, bó ní ṣe rí ná.
Bóòlù wo
Ọ̀fẹ́ yín ni.
Ó yẹ ká lè rò ó pé tó bá ṣe pé mi mo bá wọ ná, bó ní ó ti rí gan.
Bóòlù ó ti rí.
Èèyàn náà ó kákò náà ni.
ألا فاتقوا يوما يقول إلهنا
Àgbàjì.
خذوه وصلوه سواء جحيم.
Jẹ́
Àti wá lòyún lánàá, àti lòyún lánàá, kọ́ máa sọ wípé orin kan náà ń lò.
orin kan náà wọ́n lò.
Annaru haqqun wa ma adraka mannaru.
النار حق وما أدراك ما النار.
Darul bawari wa fiha al-wayl wal-'aru.
دار البواري وفيها الويل والهار.
Wa fiha al-wayl wal. Annaru haqqun.
النار حق.
Ayàrí má mi lọ́wọ́ ni.
النار حق.
Àbá oníkéwú Abu Najat ó ní annaru haqqun, òdodo ní náà, iná ń bẹ́ tòótọ́, ọmọ kìí ṣeré.
النار حق وما أدراك ما النار.
Ẹ̀hẹ́. Wà má àdìrọ́kà, wà má àdìrọ́kà tọ́lọ̀ ń gbàrà nínú Kùránì làbá náà fi kọ́ ni.
وما أدراك ما النار.
Gbogbo wọn tó ń bẹ nínú ayé, ta ni ó ṣàlàyé tí ń jẹ́ iná, bí iná ti rí, bó ti bá wòran rẹ̀ ti rí, ta ni ó gbé wọn kọ̀ọ̀kan?
وما أدراك ما النار.
Darul bawari wà fiha al-wailu wal-'aru.
دار البواري وفيها الويل والعار.
Mo dá ọ padà. Darul bawari ọ̀tọ̀ ní dáàrù tó ní a ò ìgbà nìyó, ó wá ní dáàrù ilé kan ní dáàrù lè bàwár, àwọn àbọ̀ àwọn náà wà lẹ́gbẹ̀ẹ́ wa yìí, wà fi àlùwẹ́ìlù ilé téèyàn á wọ̀ téèyàn á sunkún ni.
نعم. دار البواري وفيها الويل والعار.
Àlìwẹ́ìlù, àlìwẹ́ìlù, àlìwẹ́ìlù lọ́dọ̀ Ọlọ́run, ìdí tó ń jẹ́ wẹ́ìlù ó tó ju Jahannama lọ.
نعم. دار البواري وفيها الويل والعار.
Min barakatul ilmi an yudifa qawli ila al-qa'ili.
إلى القائل.
Àfa mi bàbá wa gbórí wá sí àgbáyé Sheikh Mustapha Al-Mudir, ẹnu wọn lèmi ti gbọ́ wípé wẹ́ìlú mi ń wẹ̀ ìlẹ́yìn.
أدام الله حياته. نعم. ويل من ويلين.
Ẹ àgbákò kan tó àgbákò ẹyọ kan sẹ́, ó tún ó lóore ju àgbákò méjì lọ.
ما شاء الله. نعم. ها الله.
Iná kànga kan bẹ nínú Jahannama, kànga kan bẹ nínú Jahannama, ó kọ rẹ̀ ní wẹ́ìlú.
إنه جهنم.
Iná Jahannama tún máa ń bẹ lọ́n pé tọ́lọ́hún bá fi àjẹun kó má fi kànga òun fi àjẹun.
لا إله إلا الله.
Wọ́n wá ní nínú kànga òun ejò kan wá ń bẹ nínú kànga náà.
إيه كم دي.
Àyè tí ò sí ni.
دار البواري وفيها الويل والعار.
Ọlọ́mọdé àwọn náà o. Òkúta ẹgbẹ́ sínú sàárè tó bá ṣe pé ẹni náà ni àtibẹ̀ náà ni ìtìmọ̀ jìyà.
دار البواري وفيها الويل والعار.
Lil kafirina
للكافرين
a'iddati wáyà maskanuhum.
أعدت وهي مسكنه.
Ẹ bá pè ní masikanu, òun níbi tí ẹ bá lọ tí ẹ bá bọ̀, ibi tí ẹ ó sinmi sí ilé. Ibùdarí sí, ibùsinmi sí.
بسمسي.
Àwọn kèfèrí ní Jahannama ní ibùdarí sí wọn.
للكافرين أعدت وهي مسكنه. فيها يعذب بالإحراق أشرار.
Fiha yu'azzabu.
فيها يعذب بالإحراق أشرار.
La ilaha illallah. Kí ló ń wá káàkiri nínú ayé gan tó ọ̀rẹ́ ti gbé ayé gan ń parẹ́ ńjọ́ kan?
فيها يعذب بالإحراق أشرار.
Ilẹ̀ táwọn ń tẹ̀ lọ́tà ń tẹ̀ bọ̀ ya wọn kan ti sẹ̀mí bẹ̀ lánàá, àwọn dà lónìí.
Wọ́n ti lò ó àwọn
فيها يعذب
Àbúrò rẹ Fàyè lẹ̀, ọ sì kó gbogbo àwọn ọmọ, ọ lé wọn dànù sígbó, ọ sì da ọ̀dà wọ́n dé gbogbo dúkìá àbúrò rẹ, ọ ní parẹ́ ńjọ̀kan ni.
فيها يعذب بالإحراق أشرار.
Nítorí pé o fẹ́ràn ìyàwó tí ẹ̀gbọ́n rẹ fẹ́, o sì lépa ẹ̀mí rẹ̀, o sì gbẹ̀mí ẹ̀gbọ́n rẹ nítorí obìnrin, sọ̀rọ̀ ní kúnjọ́ kan ni.
فيها يعذب بالإحراق أشرار.
Àánú ẹlòmíà máa ṣe mí tí máa ń sọ tí máa ń sọ sọkúsọ wípé à níbi àwa ṣe Ọlọ́run dé yìí, bọ́lọ́run bá bínú títí yóò jù wá sẹ́yìn náà ni.
لا إله إلا الله.
Ìbò ọtí fọ kàbálẹ̀ sọ́ra Ọlọ́run débẹ̀ o.
Ọlọ́run á jẹ́ pẹ̀lú.
فيها يعذب أشرار.
Ẹ dákun, ẹ jẹ́
فيها يعذب بالإحراق أشرار.
Orí yìí mo wá fẹ́ kọ́ à má tún wí mi má ó tó ó tó.
أجركم الله.
Ó tó já máa lọ lé.
عافاكم الله.
Lẹ́sàlímọ̀ kọ́ yìí kọ́ kìsì gbogbo tá a bá gbà lérò pa wí náà láàrin wí.
عافاكم الله.
Àmọ́ àbá wa àgbà.
نعم.
Bàbá wa Kámájà, mo gbọ́ ẹnu wọn ni mo ti kọ́kọ́ gbọ́ orin. Mo wá padà gbọ́ lẹ́nu bàbá oníwàásí àgbáyé náà.
نعم.
Pé ya Rabbi la taj'alna kafiran abada.
لا
Ya Rabbi.
يا ربي.
La taj'alna dùn bẹ́ẹ̀.
لا تجعلنا
Kafiran abada.
كافرا أبدا.
Waj'al sarirata qalbi dahra imana.
واجعل سريرة قلبي دار إيمانا.
Àbá kan ló dájú kọ́ ọlọ́wọ́n ọba rẹ̀, ó ní ya Rabbi.
يا ربي.
Ọlọ́wọ́n ọba wa o.
يا ربي.
Ìwọ tó ọmọ bọ́ ti ń tọ́jú wa láti inú oyún tá a fi dáyé.
يا ربي.
Ìwọ ló tọ́jú wa nígbà tá à ń rákò tá a fi dẹni tí ń rìn.
يا ربي.
Ìyá tó bí wá ń bẹ nínú ilé, àwa ń bẹ ń ta tá à ń fi bátìrì tó lè pa wá tá à ń fi ṣeré, wọ́n sì ń mójútó wa ọ̀já rí jẹ.
يا ربي.
La taj'alna kafiran abada.
لا تجعلنا كافرا أبدا.
Gbogbo ayáyá tá a jọ ń gbọ́rọ̀ ọlọ́wọ́ ọba wa ni. Gbogbo ayáyá dákun Ọlọ́run àbíọ́ nínú àṣẹ rẹ. Ọlọ́run bí máa ń bẹ́ẹ̀ nù kádàrá pé tá a bá kú láyé, kèfèrí là ń gbà kú láyé, àfààní rẹ lọ́wọ́ àfi bíọ́ dákun mọ́sàbá wa yí padà.
يا ربي لا تجعلنا كافرين أبدا.
Káfíra ní abàdá.
كافرا أبدا.
Wallahi sẹ́ni pé mo tún búra rè. Wallahi mo máa àfáà kan, àgbà àfáà ni tó ṣe pé ó ti di ìmáàmù látara pé ó fẹ́ jẹ oyè kan, wọn àwa fún un, ó sì lọ tẹ́lẹ̀ bọ̀.
يا ربي لا تجعلنا كافرا أبدا.
La ilaha illallah. Waj'al sarirata qalbi dara imana.
واجعل سريرة قلبي دار إيمانا.
Àwẹ̀ ní tí ń bọ̀ yá àwọn míì ó ti máa ṣe yìí ó kàn wọ́n báyìí.
واجعل سريرة قلبي دار إيمانا.
Waj'al sarirata qalbi ọtí dọ̀mí rẹ̀ síra rẹ̀ nù.
واجعل
Ọlọ́run dákun ṣe ọkàn mi ní.
واجعل سريرة قلبي دار إيمانا.
Dára. Jẹ́ kí ọkàn mi ó gbàyè tí ìmánì rẹ lè jòkó sí tí ó dilé rẹ̀.
واجعل سريرة قلبي دار إيمانا. واجعل سريرة قلبي دار إيمانا.
Gbogbo wa níṣẹ́ àwọn àtẹ́wọ́.
Àtẹ́wọ́.
Àdúrà yìí ẹ dákun ẹ jájọ wí.
Ní ajájọ́ wí fẹ́ni tó bá lẹ́nu.
Nbí a lọ orílẹ̀-èdè Nàìjíríà dé báyìí, àdúrà ló kàn.
Àdúrà ni o.
Ó bá ti pé ọlá àwa tá ń bẹ́ ń bínà lọ́lọ́run ó bá wò. Òun ló mọ tí ó ṣe fún wa tí ìrọ̀rùn ó fi dé bá wa.
Allah.
Amẹ́yìn ìjọba wa, agbára ń bẹ lọ́wọ́ yín.
Ibi ń pa wá.
Gbogbo owó tá ń gbọ́ tẹ̀ ń dákọ̀ tẹ̀ ń dákọ̀ yìí, bàbá, mo sọ, mo ní wípé bí stéètì kọ̀ọ̀kan bẹ́ẹ̀ bá fún gómìnà bẹ̀, kódà kó ṣe wípé allocation ti ń wá ní mọ́ǹtì Bíi 5 billion, ṣé ó tó bẹ́ẹ̀? Ó kéré àkókò kó sì pé ₦5 billion ẹ wá fi ra àwọn oúnjẹ, kódà kó sì pé oríṣi mẹ́ta lóúnjẹ tẹ́ ẹ rà. Ẹ wá kọ́sítọ̀ kan, ẹ wá gbé e sí location kọ̀ọ̀kan, local government kọ̀ọ̀kan, ẹ wá gbé e síbẹ̀. Gbogbo àwọn olóúnjẹ tó ń ta houses, ẹ wá sọ fún wọn pé láti gbà báyìí di gbà báyìí.
Ya arhama Rahimi.
Rọ́ọ̀hìmí. Ọba wíta àkọ́kọ́ tó wíta kejì.
Má jẹ́ yìí fún ọ̀run.
Kódà bó bá ipá ọba ń ré lọ ni gbìyànjú bá wí ẹlẹ́kẹ̀ẹ́ta yìí.
Eléyìí náà.
Allahumma
Allahumma.
inna dunubana.
Inna dhunubana.
Bóyá torí tó ọmọ túmọ̀ rẹ̀ ní òjò ọba wa wí. Ìtumọ̀ rẹ̀ ni pé ẹ̀ṣẹ̀ wa yìí ó làágáyà, ó ní òpin, ó sì ti dógóńgó báyìí. Ẹ̀ṣẹ̀ tá à ń ṣẹ̀ lópin, ó sì ti dógóńgó báyìí, ó ti sú wa báyìí, àfẹ́ sí ọmọ.
Àfẹ́sẹ̀ o.
Àfẹ́ sí ọmọ.
Ibi ń pa wá o.
Inna dunubana.
Inna dhunubana.
Laha.
Laha.
Gáyà.
Gọ́yà.
Wa rahmatuka.
Wa rahmatuka.
Laysa laha.
Laysa laha.
Gáyà.
Gọ́yà.
Wa kayfa.
Wa kayfa.
Yaglibu.
Akribu.
Ma laha.
Ma laha.
Gáyà.
Gọ́yà.
Ala ma laysa.
Ala ma laysa.
Laha.
Laha.
Gáyà.
Gọ́yà.
Warhamni.
Warhamni.
Warhamna.
Warhamna.
Birahmatika.
Birahmatika.
Ya arhama.
Ya arhama.
Rahimin.
Rahimin.
Kake Suratul Fatiha li. Bismillah.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Àmín.
الحمد لله رب العالمين.
Ọlọ́run wọlá àdúrà tá a ṣe yìí.
الرحمن الرحيم.
Káàjọ dúró gbọ́ wá sí àtẹ̀yìn tẹ́ ẹ̀rín lọ tẹ́ ẹ dúró.
مالك يوم الدين.
Òkú tì mí tẹ̀ dá mi dára mi.
إياك نعبد وإياك نستعين.
Mo fi bẹ́ẹ̀ lọ́n fẹ́rù Ọlọ́run kan nílùú Èkó. Orúkọ rẹ̀ èyí tẹ̀mí màá mọ ẹrú náà. Ó ní Sista Yẹmisí, mùsùlùmí ni. Àmì èmi ò rántí orúkọ mùsùlùmí ẹ̀.
Tọ́ Ọlọ́run rántí.
Ìyàwó Mr Lawal.
Mr. Lawal.
Ee, orúkọ ọmọ rẹ̀ wọ́n jẹ́ Amẹ́ra.
Amírọ̀.
Ọlọ́run dákun mọ́sá jẹ́ mi ẹrú náà ó gùn dáadáa.
Àmín.
Gbogbo ntẹ́rù náà dáwọ́lé, Ọlọ́run dákun má jọ̀ọ́ dẹkún lójú rẹ̀.
Àmín.
Gbogbo tó yẹ Ọlọ́run ṣe fẹ́ rú náà lóore, Ọlọ́run dákun má jọ̀ọ́ wọlé lójú rẹ̀.
اهدنا صراط المستقيم.
Ìyá tó wá bí ẹrú náà, Ọlọ́run dákun mọ́sá bá ń kẹ́ ìyá náà láì kìyàmà.
مستقيما.
Gbogbo wa táwọn bẹ níjòkó, Ọlọ́run wọlé ẹni àṣàdúrà fún yẹn, Ọlọ́run gbàdúrà tiwa.
صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
Kásì Amínà lẹ́mẹ̀ẹ́ta.
آمين آمين آمين.
Ọlọ́run bá lọ́ọ́ bá lè ṣe sàárà rẹ̀ kò.